Ó mà wàá lágbára o. Àwọn wo ló bí Tóyìn Abraham nínú tó fi ń ṣépè burúkú burúkú báyìí? A mà wàá ṣe nǹkan o. Ohun tí wòlíì yìí tún sọ ń pé omijé ojú mi yìí bá ní lẹ́rù o. Bàbá Alápinni forí kó jábìn lọ́wọ́ àwọn aráàlú tínú ń bí. Èyí lohun tó ṣe. Èpè yìí pọ̀. Ṣé ẹ ti gbóhun tẹ́niọlá Badmus ṣe táwọn èèyàn fi ń rọ̀jò èpè fún un? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ arẹwà òṣèré ilé wa ní Tóyìn Abraham ni wọ́n ti jáde síta báyìí, tí wọ́n sì ti ń sọ̀rọ̀ burúkú sáwọn tí wọ́n fẹ́ẹ́ yọ ayé lẹ́mìí òṣèré yìí, tí wọ́n ń fojoojúmọ́ bú u, tí wọn ò sì gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àtọ̀rọ̀ tóṣèré náà ti sọ. Pẹ̀lú báwọn òṣèré àtàwọn aráàlú ṣe ń jáde tí wọ́n sì ń bẹnu àtẹ́ lu ìjọba Tinubu lórí ìṣekúpani tó ń fojoojúmọ́ wáyé, ṣe làwọn èèyàn tún lọ́ọ́ hú ọ̀rọ̀ kan tí Tóyìn Abraham ti sọ, ìyẹn lásìkò táàrẹ Tinubu ń polongo òbò láti di ààrẹ lọ́dún 2023 jáde, tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí bú Tóyìn Abraham tí wọ́n ń ṣépè fún un. Ká má gbàgbé pé lásìkò ìpolongo òbò náà ni Tóyìn Abraham jáde tó sì ní lẹ́yìn àwọn ọ̀rọ̀ kan tí ààrẹ Tinubu bòun sọ lórí àwọn ohun tó fẹ́ẹ́ ṣe tó bá dépò ló jẹ́ kóun pinnu láti ṣàtìlẹ́yìn fún bàbá náà kó lè dépò ààrẹ. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn ti lò tako òṣèré yìí láìmọye ìgbà, pàápàá jùlọ ńgbà tíjọba náà bẹ̀rẹ̀ táwọn èèyàn ò sì rohun tí wọ́n ń retí ń bẹ̀. Èyí ni wọ́n fi pe òṣèré náà nígbà náà pé kó jáde kó wáá sọ ohun tí Tinubu bá a sọ tó fi ní káwọn èèyàn dìbò fún un. Níbi tọ́rọ̀ náà lè dé lásìkò náà, ó ṣàkóbá fún fíìmù tóṣèré náà gbé jáde, tí Tóyìn sì jáde pẹ̀lú omijé lójú pé òun lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà láti dìbò fẹ́ni tóun bá fẹ́, àti pé òun kò kàn nípa fún ẹnikẹ́ni láti dìbò fún ẹni tí òun bá dìbò fún. Bẹ́ẹ̀ ló búra ńgbà náà pé òun kò gba kọ́bọ̀ lọ́wọ́ Tinubu tàbẹ́nikẹ́ni, òun ṣe ohun tóun ṣe ńgbà náà gẹ́gẹ́ bí ojúṣe òun gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ náà sì rodò lọ́ọ́ mumi ńgbà náà. Àfi bíi ti ìṣẹ̀lẹ̀ ṣọ́ọ̀ṣì CAC tó wáyé nípìnlẹ̀ Kwara, níbi táwọn afẹ̀míṣòfò ti lọ́ọ́ ká àwọn olùjọ́sìn mọ́nú ṣọ́ọ̀ṣì tí wọ́n sì pa àwọn kan, tí wọ́n tún kó ọ̀pọ̀ àwọn èèyàn lọ ṣe wáyé. Èyí làwọn èèyàn tún rí lẹ́nìkan bá tún ta sí Tóyìn tó sì bẹ̀rẹ̀ sí í bú u, tó ń ṣépè fún un, tó ní lọ́jọ́ kan Tóyìn Abraham yóò jáde síta, yóò sì wáá sọ àwọn èròǹgbà tó dáa tí bàbá Tinubu pín pẹ̀lú rẹ̀. Lọ́jọ́ kan ṣá yóò wáá sọ ọ́. Bẹ́ẹ̀ lẹ́lòmíín tún dáhùn pẹ̀lú èpè pé kò ní í dáa fóṣèré náà bí ò bá sọ àwọn ohun tí aṣíwájú sọ fún un jáde. Ó jọ pé èyí ló bí Tóyìn nínú tóun náà fi bu èpè jó àwọn èèyàn náà. Ṣé wọ́n bá ní nǹkan dùn mọ́? Àbí kí ló dé tí wọ́n ń tẹnu mọ́rọ̀ tó ti ṣẹlẹ̀ tipẹ́ tóṣèré náà sì ti bọ́ síta wá ṣàlàyé? Ìní Tóyìn náà bá dé sí padà fún ọmọkùnrin náà. Ó ní kò ní í dáa fún wọn náà o. Tóyìn lọmọkùnrin náà ò ní jèrè láyé àti lọ́run. Àwọn abiyamọ ayé àtọṣó àtẹmẹrẹ wọn ò ní yọ́nú sí i, kò ní rí dùnnú mọ́ láéláé, ẹnu ọpẹ́ rẹ̀ máa kan ni. Bẹ́ẹ̀ lẹ́ni yìí náà tún dé sí padà fún Tóyìn tó sì bú dáadáa. Ṣùgbọ́n Tóyìn wàá dá lóhùn pé òun ò ní báwọn ẹbí rẹ̀ o, ṣùgbọ́n òun gan lòun máa bú. Báyìí lóṣèré náà bẹ̀rẹ̀ sí fi kóńgò wọn àwọn èpè tí ò ṣe máa kọ síta fún ọmọkùnrin yìí bí ìgbà téèyàn wọn gàárì. Ó lóun ti dákẹ́ fún wọn tó látọjọ́ yìí kí wọ́n sì lẹ́yìn òun. Èyí làwọn olólùfẹ́ Tóyìn rí tí wọ́n fi ń sọ pé gbogbo èpè tó bá ṣẹ́ fún ọkùnrin náà òun ló wà, orí rẹ̀ náà ni ó sì fi rù ú nítorí tí kò jáwọ́ lọ́rọ̀ òṣèré náà. Wọ́n ní ṣé Tóyìn nìkan ló dìbò fún Tinubu táwọn èèyàn kò fi fi lọ́rùn sílẹ̀ ni, àti pé ṣé ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti dìbò fẹ́ni tó bá wù ú ni? Bẹ́ẹ̀ làwọn míín sọ pé àwọn abatẹnijẹ́ ló wà nídìí ìkọkúkọ náà. Wọn ló ṣe jẹ́ pé gbà tí Tóyìn bá múra láti gbé fíìmù rẹ̀ jáde làwọn èèyàn burúkú náà máa ń wá ọ̀rọ̀ tàbí ẹ̀sùn tí ò nítumọ̀ sí i lẹ́sẹ̀ káwọn èèyàn lè kórìíra rẹ̀. Ń làwọn Tóyìn Titans bá ki èpè mọ́lẹ̀ ni wọ́n wọ́n padà fún ọmọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Khalid yìí. Bàbá Alápinni forí kó jábìn lọ́wọ́ àwọn aráàlú tínú ń bí. Èyí lohun tó ṣe. Àsìkò yìí kì í ṣe èyí tó dára fún àgbà òṣèré ilé wa ní Nafiu Ganiyu tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni Òòṣà. Ká ní bàbá náà bá mọ̀ pé ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn, bóyá òṣèré yìí bá má sì dán ohun tó ṣe yìí wò. Lásìkò tí àwọn èèyàn ń pariwo tínú aráàlú ò dùn, tọ́pọ̀ ń sunkún lórí bí àwọn afẹ̀míṣòfò ṣe ń fojoojúmọ́ ṣọṣẹ́, tí wọ́n ń jí àwọn ọmọléèwé kó, tí wọ́n pọ̀gá sọ́jà, tí wọ́n sì pa àwọn onígbàgbọ́, tí ìlú kò sì fararọ ni bàbá yìí jáde tó bẹ̀rẹ̀ sí ṣèpolongo òbò fún ìpadàbọ̀ ààrẹ Tinubu lẹ́ẹ̀kejì. Èyí ló bí ọ̀pọ̀ èèyàn nú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí gbé bàbá náà ṣépè, tí wọ́n sì ń fi ìkanra sọ̀rọ̀ burúkú sí i. Bàbá Alápinni Òòṣà ló gbé fídíò kan sórí ìkànnì rẹ̀ tó ń pariwo tó sì ń rẹ́rìn-ín pé Tinubu ní káwọn èèyàn dìbò fún lọ́dún 2027 o. Ó ní Tinubu ló tún kàn, àfẹni tí ò bá fẹ́ ní ibú owó.
Ẹ wo ayé mi bó ṣe ṣe é láàrin ìṣẹ́jú 2. Boko Haram kínní kan. Ẹ gbọ́ tí bàbá ti sọ pé káwọn sọ́jà wọnú igbó. Bẹ́ẹ̀ ló gbé fọ́tò Tinubu sí i, tó sì ń kọrin tí Wàsíù Ayinde kọ fáàrẹ Tinubu lábẹ́lẹ̀. Èyí làwọn èèyàn rí tínú fi bí wọn. Wọ́n ní à ń kì í, à ń sà á. Òṣèré yìí lòun ò mẹ́ni tó kú. Wọ́n ní ṣóhun tó kàn lásìkò yìí nípolówó ìbò ọdún 2027 tó ń pariwo Tinubu lẹ́ẹ̀kan sí i. Èpè tí ò ṣeé máa kọ jáde àtàwọn ọ̀rọ̀ burúkú làwọn èèyàn fìbínú gbé bàbá náà ṣẹ́. Ẹnìkan ní àgbọ̀ òfò, ṣé wọ́n ti padà fún yín lówó? Ẹlòmíín ní pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ sọ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tẹ́ ẹ ṣe, ẹ̀ tún ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Ọmọbìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ìbíwùmí sọ pé bóyá wọ́n ti háàkì àkáǹtì bàbá ni o, kò gbọ́dọ̀ jẹ́ páwọn ni wọ́n ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ ń rọ̀jò àwọn èpè ńláńlá tí ò ṣeé gbé sórí afẹ́fẹ́ fún bàbá náà lórí ohun tó ṣe yìí. Ká má gbàgbé pé bàbá yìí ti fìgbà kan bọ́ síta tó sì lóun kò ní polongo ìbò fún ààrẹ Tinubu lọ́dún 2020, nítorí ṣe ni wọ́n lu àwọn bíi omi òjò lásìkò ìbò ọdún 2023 tí ó sì sí ohun tó tìdí rẹ̀ yọ ń bẹ̀ fáwọn. Ó láwọn ò rí nǹkan kan gbà. Ìfọ̀rọ̀wérọ̀ tágbó òṣèré náà ṣe tún fẹ́ẹ́ dìjà láàrin òun àti ọ̀gá àwọn onímọ́tò ní MC Olúọmọ, pẹ̀lú bọ́kùnrin náà ṣe jáde tó lóun fún wọn lówó. Bẹ́ẹ̀ ló jẹ́ páwọn ni wọ́n wá fúnra wọn tí wọ́n láwọn fẹ́ẹ́ ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu, kò sẹ́ni tó pè wọ́n. Oṣù díẹ̀ lẹ́yìn èyí ni òṣèré náà gbé fọ́tò tí òun pẹ̀lú Ṣèyí Tinubu àti Fathia Balogun yà sórí ìkànnì rẹ̀, táwọn èèyàn sì sọ ńgbà náà pé bàbá ti gbowó tó ń béèrè fún. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn nínú ń bí sí àgbà òṣèré náà báyìí. Ohun tó sì ń bí wọn nínú ni pé lásìkò tìlú ò fararọ, tí wọ́n ń pọ̀gá ọlọ́pàá, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ọmọdé àtàgbà, tí wọ́n sì tún ń jíyàn gbé lóṣèré yìí bọ́ síta tó sì ń ṣèpolongo ìbò fún ààrẹ. Wọn ní bí ìgbà téèyàn ò mọ ohun tó kàn ní. Àwọn èèyàn ṣépè fún Eniola Badmus. Kì í ṣàsọdùn mọ́ pé ara ń kàwọn aráàlú gidigidi, bẹ́ẹ̀ nínú wọn ò sì dùn rárá sóhun tó ń lọ lórílẹ̀‐èdè yìí, pẹ̀lú ohun tí oníkálukú ń là kọjá àti àìbalẹ̀ ọkàn tó ń lọ káàkiri. Nígbà tí wọ́n bá tún wá ráwọn òṣèré tó jáde tó ń ṣèpolongo ìbò pé káwọn aráàlú dìbò fúnjọba tó wà lóde yìí, tí wọ́n ń ṣe bí ẹni pé gbogbo àìrójú àìráyè tó ń lọ nílùú kò kàn wọ́n, ìbínú ni wọ́n máa ń sọ̀kalẹ̀. Irú ẹ̀ ní èyí tí wọ́n tún ṣe fún òṣèré ilé wa tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ìlú Àbújá, Eniola Badmus. Níṣẹ́ làwọn èèyàn ń sọ̀rọ̀ burúkú sí i, tí wọ́n ń gbé ṣépè, tí wọ́n sì ń kanra sọ̀rọ̀ sí i. Kódà wọ́n fi ìṣòro tó ní bú u pàápàá. Níbi tí nǹkan dé báyìí, afọ́jú gan mọ̀ pé eku ò ké bí eku, bẹ́ẹ̀ lẹ́yẹ ò ké bí ẹyẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Àsìkò náà wà ní òṣèré ilé wa tí wọ́n tún máa ń pè ní Wúlé Bàǹtù tàbí Badowski náà jáde tó ṣe fídíò kan níbi tó ti ń rẹ́rìn-ín tó sì ń kọrin. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi dẹnu bò ó pé irú ìwà wèrè wo nìyẹn, ṣóhun tó kàn lásìkò yìí ló ń ṣe yẹn? Ẹnìkan ní ìwọ Eniola Badmus ṣàtìlẹ́yìn fún ìjọba tó wà níta yìí, ó sì polongo ìbò fún wọn. Fún ìdí pàtàkì yìí, àwọn ogun ọ̀run yóò ṣèdájọ́ rẹ̀ o, wàá wá ikú ó sì ní rí Eniola. Bẹ́ẹ̀ lobìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Fọláwẹ̀mímọ́ sọ ní tiẹ̀ pé ẹ̀yin èèyàn yìí lẹ ṣàtìlẹ́yìn fúnjọba tó wà níta yìí pẹ̀lú ẹ̀mí kan tó kù lẹ́nu yín. Gbogbo yín lẹ bọ́ síta tẹ̀ ṣe àyà gbangba láti ṣàtìlẹ́yìn fún ìjọba ọkùnrin yìí. Kódà wọ́n tún yan ìwọ ní olùdámọ̀ràn pàtàkì. Ṣé torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò kan ẹnikẹ́ni nínú ìdílé yín tàbáwọn tó súnmọ́ yín gidigidi lẹ fi gbẹ́nu dákẹ́ tí ẹ kò sọ ohunkóhun? Ohun tí mo mọ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún ìjọba yìí yóò tó gbogbo ohun tí wọ́n ń fún àwọn èèyàn yìí wò. Ẹ̀yin pàápàá yóò jẹ́nu gbogbo ohun tí Nàìjíríà ń kojú báyìí, bóyá dáadáa tàbí ìdàkejì rẹ̀. Ó di dandan kí ẹ̀yin náà tọ́ ọ wò. Bẹ́ẹ̀ lẹ́nìkan sọ pé báwo ni màdámù, ṣáago ò tí ì dún dọ́dọ̀ rẹ pé wọ́n jí àwọn ọmọ iléèwé 25 gbé? Ṣó ò tí ì rí fídíò àwọn olùjọ́sìn tí wọ́n lọ́ọ́ kọlù ní Kwara? Ohun gbogbo kò fara rọ́ǹlù rẹ̀. Orin Cardi B ni wọ́n ń kọ tó wá ń ṣojú bákan bákan. Ṣó o tiẹ̀ lórí téèyàn ń rò ṣá? Èyí àtọ̀pọ̀ àwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé máa sọ síta làwọn èèyàn ń sọ sí òṣèré tó súnmọ́ ọmọ ààrẹ orílẹ̀‐èdè yìí pẹ́kípẹ́kí ọ̀hún. A mà wá ṣe nǹkan o. Ohun tí wòlíì yìí tún sọ ń po omijé ojú mi yìí bani lẹ́rù o. Àfi káwọn èèyàn má wo nǹkan tí obìnrin olórin ẹ̀mí tó rẹwà dáadáa ní Bùnmi Akínàánú omijé ojú mi ṣe fún wọn, kí àwọn tó ṣẹ̀ pàápàá dárí ẹ̀ṣẹ̀ yòówù tó bá ṣẹ̀ wọ́n jì í, kí wọ́n sì gbé ohùn sókè pé kí Ọlọ́run dá ọmọbìnrin náà padà sáàyè, kó ṣàánú fún un, kó sì mú lára dá. Lóòótọ́ lọ́pọ̀ èèyàn ti jáde tí wọ́n sì ti sọ oríṣiríṣiì nǹkan nípa obìnrin olórin ẹ̀mí yìí. Ọ̀pọ̀ àwọn wòlíì pàápàá ni wọ́n ti jáde Tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìran tí Ọlọ́run fi hàn wọ́n nípa rẹ̀, ṣùgbọ́n tí ò tẹ́tí sí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà nítorí àìgbọràn rẹ̀. Ní báyìí, wòlíì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwapamílẹ́rìn Ayọ̀ ló tún jáde báyìí o. Ohun tí ọkùnrin náà sọ sì bani lẹ́rù jọjọ. Ó lóun ni wòlíì keje tí Ọlọ́run rán sí Omijé Ojú Mi, àti pé àìgbọràn rẹ̀ ló sún un dé ipò tó wà náà. Bẹ́ẹ̀ ló ní kú ń rọ̀ dẹ̀dẹ̀ lórí ọ̀tá ọmọbìnrin náà. Bí ò bá sì ṣàtúnṣe níbi tó wà, ó lè pẹ́ jù fún un. Wòlíì náà ṣàlàyé báyìí pé, nítorí arábìnrin yìí ni mo ṣe tún jáde o, Bùnmi Akínàánú, ọmọbìnrin tẹ̀ ń wò yẹn, Omijé Ojú Mi. Wò ó, ọ̀rẹ́ wa, èmi náà bímọ tèmi o, mi ò rokú rọmọ ọlọ́mọ tàbẹ́nikẹ́ni. Ẹ jọ̀wọ́ sà, Olúwa sọ fún mi pé òun ti rán àwọn mẹ́fà sí arábìnrin yìí, èmi sì ní ẹnì keje. Olúwa sọ fún mi pé kò gbọ́ràn. Ṣó o rí i, kò mátà, àtirọ́ ni wọ́n ń pa. Ọmọ ìyá kan náà làwọn méjèèjì. Èmi lẹ́nì keje tí Olúwa rán jáde. Màá dárúkọ àwọn mẹ́ta tí Ọlọ́run ti rán sí arábìnrin yìí. Olúwa ní kò gbọ́ràn. Ó ṣeé ṣe kí ẹlẹ́mìí gba ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi ni wòlíì Ṣẹ́tù. Olúwa rán màmá kan jáde láìpẹ́ yìí tí wọ́n ń pè ní Màmá Bọ́lá Àrẹ. Ṣe é rọ́pọ̀lọpọ̀ ẹ̀yin olórin ẹ̀mí tẹ́ ẹ lérò pé ẹ ti tó tán. Ṣùgbọ́n tí ṣòro bá wá dé sí yín bíi ti arábìnrin yìí, tí wọ́n bá sọ pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí dá owó fún Bùnmi, màá jiyàn. Bí ìwọ pàápàá bá gbọ́, wàá jiyàn níbi tọ́lọ́run kẹ́ ẹ dé. Ṣùgbọ́n Ọlọ́run là ń sọ nípa rẹ̀ yìí. Ṣùgbọ́n àdánwò tó máa dé bá wa tó máa ju ọgbọ́n orí àti agbára wa lọ. Ẹ jẹ́ ká gbàdúrà pé kí Ọlọ́run má jẹ́ kó dé bá wa. Kò sẹ́nikẹ́ni tó kọjá àdánwò. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé òun ti rán àwọn mẹ́fà sí obìnrin yìí. Èmi lẹ́nì keje. Olúwa sọ fún mi pé kò gbọ́ràn. Ohun tí mò ń sọ yìí yé dáadáa. Olúwa ní àfìgbà tó bá lóore ọ̀fẹ́ láti ṣàtúnṣe. Tí ò bá ṣàtúnṣe, ẹlẹ́mìí á gbà á. Òun ló ní ẹ̀mí rẹ̀. Gbogbo ayé àtọ̀run, ọwọ́ rẹ̀ ló wà. Ó máa gbà ó. Ṣùgbọ́n lè má yé ìwọ tó ń wò mí yìí. Ẹ̀yin ẹni ẹ̀mí, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ọmọbìnrin yìí ti wá kọrin nínú ṣọ́ọ̀ṣì yín, ẹ dìde. Mo mọ̀ páwọn èèyàn ti ń dáwó fún un, ṣùgbọ́n owó nìkan kò tó o. Ẹ sọ fún Bùnmi Akínàánú kó la etí rẹ̀ tó bá sì ń rí fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, Olúwa lòun ti rán wòlíì mẹ́fà. Mi ò lè bẹ̀rù Ọlọ́run kí n tún máa bẹ̀rù èèyàn. Olúwa ní tí kò bá ṣe àtúnṣe tí Olúwa ní kó ṣe, ẹlẹ́mìí á gbà á. Gbogbo ẹ̀yin olórin tẹ́ ẹ jù lọ nínú ẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jù lọ nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ sọ fún un kó ṣe àtúnṣe. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ni wòlíì yìí tún sọ nípa Bùnmi Akínàánú. Ká má gbàgbé pé lóòótọ́ ni Màmá Bọ́lá Àrẹ ti fìgbà kan jáde tí wọ́n sì sọ nípa iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run rán sí wọn nípasẹ̀ èèyàn Ọlọ́run kan tó jẹ́ obìnrin tí wọn kò mọ̀ rí. Tẹ́ni náà sọ pé Ọlọ́run sọ fóun pé kóun lọ bá Bọ́lá Àrẹ, kóun sì sọ fún un pé kó sọ fún àwọn akọrin ẹ̀mí káàkiri Nàìjíríà láti gbàdúrà, ìyẹn láàrin ọjọ́ 5, ọjọ́ 6 àtọjọ́ 7 oṣù kẹsàn-án yìí, níbikíbi tí wọ́n bá sì wà ní ọjọ́ keje, kí wọ́n kóra wọn jọ papọ̀. Ó lè jẹ́ pẹ̀lú àwọn báǹdì wọn tàbáwọn akọrin àbáwọn olórin tí wọ́n bá wà nítòsí wọn, kí wọ́n jọ gbàdúrà papọ̀ lọ́jọ́ keje yìí, kí wọ́n sì béèrè fún ààbò àti àánú Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn míì náà ló ti jáde tí wọ́n sì ti sọ àsọtẹ́lẹ̀ fún ọmọbìnrin olórin yìí ṣáájú, ṣùgbọ́n tí wọ́n ní kò ka àwọn àsọtẹ́lẹ̀ náà sí. Ọ̀kan sì wà nínú wọn tó ṣépè fún dáadáa. Àdúrà làwọn èèyàn ń gbà fún Bùnmi Akínàánú báyìí pé kọ́lọ́run rí ọfà ikú kúrò lórí rẹ̀. Àdúrà làwọn èèyàn ń gbà fún Bùnmi Akínàánú báyìí pé kọ́lọ́run rí ọfà ikú kúrò lórí rẹ̀.